General Abdulsalam Abubakar, shame on you. Shame on General Abdulsalam Abubakar. Shame on Goodluck Jonathan. Ẹ dákun, General Abdulsalam Abubakar, ah, subhanallah, ó jáde recently nínú news kan tí mo kà, ó ń sunkún. Ẹ nínú news kan tí mo kà recently, General Abdulsalam Abubakar ló ń sunkún, ó ń sunkún pé ogun fẹ́ wọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ń sunkún pé ogun fẹ́ wọ. Àwọn wo náà da orí náà da Nàìjíríà rú débi tó dé yìí? Àwọn wo náà bà Nàìjíríà jẹ́ débi tó dé yìí? Shame on General Abubakar Abdulsalam. Orí yẹn gbálẹ̀ láì. General Abdulsalam Abubakar, orí yín gbálẹ̀ láì. Nígbà tẹ́ ẹ báyé Nàìjíríà jẹ́ tán, iṣẹ́ ẹ wá ń sunkún, ẹ ń sunkún pé ogun fẹ́ wọ orílẹ̀-èdè náà. Ogun tẹ́ ẹ ti fi jà wá already, ogun tẹ́ ẹ ti fi jà wá rẹ̀, ẹ sànkú gbogbo yín ni. General Abdulsalam Abubakar, so ó ṣe, do you think you are a good person? Do you think he can take you as a responsible leader? You are no more a responsible leader, General Abubakar Abdulsalam. Ẹ bà ayé orílẹ̀-èdè jẹ́ tán, ẹ sọ ọmọ ọmọ ọlọ́mọ, ẹ sọ ọmọ ọmọ ọlọ́mọ, ẹ sọ bàbá di bàbá oní bàbá. You turn this country upside down, and you are weeping for this country that war is wanted to illuminate this country. Gbogbo yín, ayé yín, gbogbo yín, ayé bórílẹ̀ bẹ́ẹ̀ ṣe bá ayé orílẹ̀-èdè yìí jẹ́ láyé yóò ṣe bàjẹ́ kanlẹ̀. And you are calling yourself Muslims, and you are calling yourself Christians, and you are destroying our future. You are calling yourself Muslim. Abubakar, General Abdulsalam Abubakar, Muslim names. You are a Muslim and you are practicing Muslim. Are you a good Muslim? General Abdulsalam Abubakar, are you a good Muslim? Are you an ambassador? Are you a good ambassador of Islam? You are not a good ambassador of Islam. Nígbà tẹ ẹ bá yé, ṣé o ẹ̀yin lè sọ pé ogun fẹ́ wọ orílẹ̀-èdè? General Abdulsalam Abubakar, mò ń bi léèrè, ẹ̀yin tẹ́ ẹ lẹ́yìn sunkún, ẹ lọ kà ó wà lórí news, àwọn news ń gbé káàkiri recently, recent news ni. A ní General Abdulsalam Abubakar ó ń sunkún pé ẹ̀rù ń bà ń pé ogun ti fẹ́ ṣẹlẹ̀ lórílẹ̀-èdè, ogun ti fẹ́ wọ orílẹ̀-èdè, ogun ti fẹ́ jà lórílẹ̀-èdè. Ogun tẹ́ ẹ ti fi ja orílẹ̀-èdè already, ta ló bà yé orílẹ̀-èdè jẹ́ ní tó dé? It shall not be well with you all. Ta ló bà yé orílẹ̀-èdè jẹ́ débi tó dé? Ta ló bà yé orílẹ̀-èdè yìí jẹ́ débi tó dé? Shame on you people. Shame on you people. Ẹ bà yé orílẹ̀-èdè jẹ́, ẹ sọ gbogbo àwọn èèyàn di ẹni tí ò responsible láwùjọ. Ẹ sọ àwọn ọmọ kéékèèké làwọn tí ń gé orí kiri. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ń tẹ́ fẹ́ sáyé wádà náà nìyẹn, ń tẹ́ fẹ́ sọ ayé wádà nìyẹn. Àwọn ọmọ kéékèèké, ọmọ 17 years, ọmọ 16 years, ọmọ 15 years, ó lè kò sí tó lè ṣe ní orílẹ̀-èdè tá a wà lẹ́nu yìí o. Ẹ má jẹ́ ká tanra wa. Ẹni tó máa lówó lórílẹ̀-èdè, bó ṣe sáyé wádà nìyẹn o. Àwọn ni wọ́n dìrì ayé wa débẹ̀ yẹn o. Wọ́n fẹ́ kí ẹni tó níṣẹ́ gidi lọ́wọ́ kó jẹ́ èèyàn lórílẹ̀-èdè yìí. Wọ́n fẹ́ kí ẹni tó responsible kó jẹ́ èèyàn lórílẹ̀-èdè. Àwọn irresponsible people ni wọ́n jẹ́ èèyàn ní orílẹ̀-èdè tá a wà yìí. Ẹ má jẹ́ ká tanra wa jẹ. Go out, ẹ lọ ṣe research dáadáa, ẹ lọ gbẹ́ research dáadáa, ẹ ṣe ìwádìí dáadáa. Those that are irresponsible, those that are not responsible, àwọn ni wọ́n make ẹ̀ lórílẹ̀-èdè tá a wà yìí. Ẹni ọba ti lè ṣe kíni, ẹni ọba ti lè gbá yẹn lójú, tó lè tó gba owó olówó mọ́ tiẹ̀, wà make ẹ̀ lórílẹ̀-èdè tá a wà yìí. Ẹni tó jẹ́ pé tó bá ti lè wo orí òkú, tó máa ta part àwọn èèyàn, wà make ẹ̀ lórílẹ̀-èdè tá a wà yìí. Ìwọ tó bá ti lè tó pé tó máa fi ọ́ sí ọ́fíìsì kan, wàá bá yé ẹni tó ní ọ́fíìsì yẹn jẹ́, ẹni tó ní ilé iṣẹ́ yẹn, wàá bá yé rẹ̀ jẹ́, wàá jí gbogbo owó ẹni yẹn, wàá sọ́ di títí ẹ, kọ́ pa ẹni yẹn dànù, wàá make ẹ̀ lórílẹ̀-èdè tá a wà. Ṣùgbọ́n àwọn tó bá gentle, tó lè jí nǹkan oní nǹkan mọ́ tiẹ̀, tó lè pààyàn, tó lè jí dúkìá oní dúkìá, tó sì lè jàjọba lólè, you can never make it in this country, because that is how they want it. Bí àwọn tí wọ́n pera wọn so called leaders, bí wọ́n ṣe ṣe orílẹ̀-èdè nìyẹn o.
Bí wọ́n ṣe ṣe orílẹ̀-èdè nìyẹn o, bí wọ́n ṣe ṣe nìyẹn o. Ọ̀nà bí wọ́n ṣe modify ayé mẹ̀kúnnù lórílẹ̀-èdè nìyẹn o. Mẹ̀kúnnù ò lè ṣe business, good business, ó mèkẹ́ níbẹ̀. Báwo, ọ̀nà wo ló fẹ́ gbégbà? Gbogbo àwọn taxes tó máa báyé rẹ jẹ́, wọ́n ti gbé sí ọ níwájú. Gbogbo àwọn taxes tó máa báyé business yẹn jẹ́, wọ́n ti gbé lé ọ níwájú. You can never be a successful businessman in this country. How can you be a successful businessman in this country with those taxes tí wọ́n ti gbé kalẹ̀ tó yẹ pé o ò lè? Ṣùgbọ́n àwọn tó tẹ́ ẹ bá rẹ tó succeed in this country, ẹnu ọkọ jẹ́ ritualist nínú. Tí ó bá jẹ́ ritualist, ó máa jẹ́ fraudster. Tí ó bá jẹ́ fraudster, ó máa jẹ́ olóṣèlú tí ń kówó ìjọba jẹ, tí ń kó owó ìjọba jẹ tààrà. Ìran èèyàn mẹ́ta tí ń succeed lórílẹ̀‐èdè yìí nìyẹn. Ìran èèyàn mẹ́ta tí ń succeed lórílẹ̀‐èdè nìyẹn. Sọ wá ń blame ìwọ̀n abala lè blame àwọn ọmọ yẹn mọ́. Bó jẹ́ pé we are not encouraging that character, encourage, ṣùgbọ́n ọ̀nà wo la fẹ́ gbà rectify irú character yẹn? Ìní táwọn ọmọ yẹn ṣe, báwo la ṣe fẹ́ correct yẹ? My brother and sisters, it can never be corrected unless we have a good governance. It can never be corrected unless we have a good leaders, because nígbà tí ọba ń jẹun lásìkò, tó ń gbégbé ayé tó rọrùn ni wà ní làákàyè àti ronú in a normal way. Ìwọ tó ń jẹun lásìkò, tó gbégbé ayé gbogbo ẹ lọ́wọ́ àwọn parents àwọn ọmọ yẹn, ṣe òbí kan lè mójútó ọmọ of teenagers? Those children are teenagers, àwọn ọmọ kéékèèké, ọmọ teens, àwọn ọmọ 13, 14 years, 17 years, 13, 14, 17 years, tí wọ́n admire owó débi pé ó yẹ káwọn gé orí èèyàn láti sowó. Àwọn ń blame wọn pé àwọn àfọ oníjẹ́làbí àwọn. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tí àtàwọn àfọ oníjẹ́làbí, àwọn àfọ àbúrúkú lè kún o, because we have those bastard afas, we have those bastard pastors. Aláwọn àfọ àbúrúkú, aláwọn olórí ibú àfọ àtàpọ̀ náà ayé, aláwọn olórí ibú pastors tí wọ́n pọ̀ náà ayé, a sì láwọn olórí ibú babaláwo, torí pé inú àfọ lọ́sọ̀rọ̀ babaláwo lọ ṣiṣẹ́, pásítọ̀ lọ́sọ̀rọ̀ babaláwo lọ ṣiṣẹ́. Babaláwo gangan tẹ́ wá wò yẹn, àwọn náà ń dọ́gbọ́n wá sọ́dọ̀ àfá wá ṣiṣẹ́. Babaláwo tẹ́ wò yẹn, àwọn náà ń dọ́gbọ́n wá sọ́dọ̀ pásítọ̀ wá ṣiṣẹ́. Gbogbo ẹ̀ wá wọnú ara wọn. Orí ibú ó wá ran orí ibú lọ́wọ́, orí ibú wá ran orí ibú lọ́wọ́. Kò wá sẹ́ni tó believe nínú tó gbé dání. Ẹ́ olójú àfá tó believe nínú pé nínú Ọlọ́run kan ṣoṣo tó ló ń pè, olójú pásítọ̀ tó believe nínú mẹ́ta lọ́kan tó ló ń pè. Babaláwo go believe nínú fásitì in this country. Kí lẹ ṣe bàbá? Kí lẹ ṣe bàbá? Kí lẹ ṣe bàbá? Bí wọ́n ṣe drill wa ni. General Abubakar Abdulsalam ọwọ́ ń yanu pé òun sunkún fún orílẹ̀-èdè pé ogun fẹ́ wọlé lẹ́nu rẹ̀. It shall never be well with you. It can never be well with you. Ìwọ ń sunkún pé orílẹ̀-èdè yìí, ogun fẹ́ wọlé. Àwọn wo náà fa ogun sínú ìgbésí ayé wa lórílẹ̀-èdè yìí? Àwọn wo náà kọ̀ sí gbogbo wàhálà táwa náà rẹ̀ lórílẹ̀-èdè yìí? Àwọn wo náà dá ogun sílẹ̀ lórílẹ̀-èdè yìí? Ẹ dá wàhálà sílẹ̀ tán, ẹ wá ń sọ, ẹ̀yin wá ń sọ pé ogun ti fẹ́ wọlé, ẹ̀yin ń sunkún. General Abubakar Abdulsalam, you are not an ambassador. You are not a good ambassador for Islam. You are calling yourself Muslim and you are doing rubbish. You are calling yourself Muslim. Àwọn kí ni tẹ́ ẹ ti ṣe tẹ́ ẹ ti fi correct gbogbo àwọn mistake tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè tẹ́yìn náà dẹ̀dọ̀ nígbà tẹ́ ẹ tán gbéjọba fún yín? Ẹ mọ̀ pé nǹkan ò rọgbọ, nǹkan ò dáa. Kí ni tẹ́yìn ṣe tẹ́ ẹ fi ṣe ìkúnlọ́wọ́ fún mẹ̀kúnnù lórílẹ̀‐èdè? Kàkà bẹ́ẹ̀, ẹ tó dojú nǹkan rú ni, ẹ dojú nǹkan rú ni, ẹ bá yé nǹkan yẹn jẹ́ ni. Ẹ bá yé ojoojúmọ́ láyé mẹ̀kúnnù ń bàjẹ́ ojoojúmọ́ láyé. Ṣé Jonathan náà débẹ̀ the other time, agbéjọba fún Jonathan náà jò ní ọba ayé ìjọba jẹ́. Gbogbo àwọn táwọn sọ pé nǹkan rọrùn láyé Jonathan, nǹkan lè rọrùn láyé Jonathan, ṣùgbọ́n Jonathan náà báyọ̀ báyé nǹkan jẹ́. Olórí ibú gbogbo wọn, lórí ibú gbogbo wọn, àti Jonathan ni o, àti kìnní o, àti Abubakar Abdulsalam o, àti Ọbásanjọ́ o, they are bird of the same feathers. Ẹni ibú gbogbo wọn, ẹni ibú ni gbogbo wọn. Wọn ò fẹ́ràn mẹ̀kúnnù, wọn ò fẹ́ràn mẹ̀kúnnù. Àpò ara wọn nìkan ni wọ́n mọ̀. They are the same bird of the same feather flock together. Wọn ò fẹ́ràn mẹ̀kúnnù. Àti Jonathan débẹ̀ ń jò ní òun náà débẹ̀, A gbé sórí àga yẹn. Reason táwọn yóò kí àwọn Ìgbò dé orí àga yẹn mọ́ nìyẹn. Ó débẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní yọ gbogbo àwọn ọmọ Yorùbá tó wà ní post, àwọn top top post, ó ń yọ wọ́n dànù, ó ń fi àwọn Ìgbò ẹgbẹ́ rẹ̀ sí. Ó ń yọ àwọn ọmọ Haúsá tó wà ní post, ó ń yọ wọ́n dànù, ó ń fi àwọn Ìgbò ẹgbẹ́ rẹ̀ sí. Ó ń yọ àwọn ọmọ Fúlàní tó wà ní post, ó ń yọ wọ́n dànù, ó ń fi àwọn Ìgbò ẹgbẹ́ rẹ̀ sí. Dédé ni òpònú ẹlẹ́nu dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ tó náà wà ń bẹ̀ nísìnyí. Òun náà débẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní yọ gbogbo àwọn èèyàn wa tó wà ní post, ó ń fa àwọn èèyàn rẹ̀ sí, òun náà kó àwọn èèyàn sí. Ṣé irú sẹ́rù ìjọba yẹn la máa nígbàgbọ́ nù rẹ̀? Báwo lẹ? That is the reason why we are calling for self determination. Kì í ṣèjà, kì í ṣèjà. Ìjọba tí wọ́n ń ṣe ní orílẹ̀-èdè yìí, ìjọba tribalism, that they are practicing tribalism system of government in this country. They are practicing tribalism system of government in this country. Jonathan débẹ̀, kó gbogbo àwọn èèyàn rẹ̀ sí, ó yọ gbogbo àwọn tó jẹ́ gbogbo àwọn Fúlàní tí ń bẹ níjọba táwọn ní top top post, ó yọ wọ́n dànù, ó kó àwọn ọmọ Niger Delta sí, ó kó àwọn ọmọ Niger Delta sí. Gbogbo àwọn Yorùbá táwọn ní top top post, ó kó wọn dànù, ó kó àwọn ọmọ Niger Delta sí. Tí ẹ wá ṣe bí tí Tinubu náà bá débẹ̀, òun náà ní kó gbogbo àwọn èèyàn yẹn dànù, kó kó àwọn ọmọ Yorùbá sí. Bó tẹ̀ jẹ́ pé eye service pọ̀ fáwọn àwọn àjọ, àwọn tí wọ́n bá ti jẹ́ Yorùbá tán bá ti déjọba, eye service máa ń pọ̀ fáwọn àwọn ìfẹ́ mara lé. Báwọn èèyàn ṣe ń kó àwọn èèyàn tí wọ́n sí, táwọn bá débẹ̀ tán, àwọn èèyàn kó àwọn èèyàn tí wọ́n sí o. Eye service ni wọ́n á máa wá kiri, wọ́n á máa kọ́ ọmọ Haúsá sí, wọ́n á máa kọ́ ọmọ Ìgbò sí, wọ́n á fẹ́ dá níta jùmọ̀ lé lọ. Àwọn ọlọ́pọlọ kúkú, àwọn tán ní làákàyè, àwọn tán lè dánú ilé wọn tó tẹnìkan wọn kàn àǹfààní lásán ni wọ́n kàn rí. Sí ẹ̀rí ọ̀tọ̀, ìyàtọ̀ ń bẹ láàrin well learned àti ẹni tó ní certificate lọ́wọ́ o. Ìyàtọ̀ ń bẹ láàrin ẹni tó ní certificate lọ́wọ́ tó yẹ pé ó wà certify, tó ní certificate lọ́wọ́, àti ẹni tó yẹ pé ó ní ìmọ̀ nípa tó fẹ́ ṣe. Bóyá ọ̀rọ̀ mi ò yé yín. Èèyàn lè ní certificate lọ́wọ́, kó kàwé, kó ní certificate, gbọ̀n kó má mọ̀ tí ń tọ́ lọ fún yẹn. Ìyàtọ̀ ń bẹ láàrin kéèyàn wà certify pẹ̀lú ìwé kan, yàtọ̀ tẹ́ ń tọ́ yẹ pé abí làákàyè mọ́, abí òye mọ́, abí làákàyè mọ́, abí òye mọ́. Ẹni ó bá ní certificate, ó lè má mọ̀ nǹkan kan nípa tán fún ní certificate lé lórí. Àìmọye honorary certify something. So sẹ́rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ̀nyí, wọn ní làákàyè tó àwọn kan tán bẹnu létàn tán tí ó jẹ́ pé wọn jà fún pé bóyá afẹ́ ìṣèjọba. Àwọn kan bẹnu lé nínú àwọn èèyàn wa tó jẹ́ Yorùbá tí wọ́n lọ́bì fún ìṣèjọba tó jẹ́ pé làákàyè wọn kún kẹ́kẹ́, tí wọ́n lè ṣe dájú gbogbo àwọn èèyàn dandandan yìí lọ. Àwọn èèyàn dandandan, àwọn aláìláàánú lójú, àwọn aláìláàánú lójú. Ẹ Abubakar Salam, mùsùlùmí ni o. Ó dẹ̀ rí kà nínú tírà President Muhammadu Buhari, mùsùlùmí ni wọ́n rí kà nínú tírà o pé alimomin yàrá wàyúlà, èyí tí ń jẹ́ onígbàgbọ́ òdodo, ẹni tó jẹ́ pé onígbàgbọ́ òdodo, ó náà ní yàrá yóò máa fẹ́ràn àwọn tí ń bẹ lábẹ́ rẹ̀, wàyúlà, àwọn tí ń bẹ lábẹ́ rẹ̀ náà máa fẹ́ràn rẹ̀. Sẹ́yìn fẹ́ sẹ́ fẹ́ràn mẹ̀kúnnù, sẹ́ fẹ́ràn àwọn tá à ń bẹ lábẹ́ yẹn, sẹ́ fẹ́ràn wa? Ẹ fẹ́ràn wa. Nígbà tẹ́ ẹ fẹ́ràn wa, orí ibú ni fẹ́ràn tí ò fẹ́ràn yẹn, kéèyàn ò fẹ́ràn rẹ̀ padà. Ẹni tí ó bá ti fẹ́ràn rẹ̀, ìwọ náà gbọ́dọ̀, ìwọ náà má fẹ́ràn ẹni tí ò sí mọ́wọ̀ sáńkà oṣù ọ̀tàn bá fi wọ̀n fún ní kó fi wọ̀n fún yàn padà. Orí ibú ni fún yàn, fún ẹni tí yàn fẹ́ràn rẹ̀ kọ́ wa máa fẹ́ràn ságídí lè ṣe á tìra wọn mẹ́ lọ́rùn ni. Ṣe ẹ kérésì ni? Ẹ ya wèrè ni? Ṣe ẹ ya wèrè ni? Ṣe ẹ ya wèrè ni? Ṣé àwa nígbà tá a gbé sórí àga pé kẹ lọ mọ kẹta tá a rán yín níṣẹ́, àwa ìránṣẹ́ wa nìyí, ìránṣẹ́ wa nìyí. Ẹ wá sọ̀rọ̀ ayé dọ̀kọ́, ẹ sọ̀rọ̀ ayé dọ̀kọ́ sí wa lọ́rùn. Abubakar Abdulsalam tí wọ́n ń sọ fún lẹ́nìí pé ogun fẹ́ wọ, òun notice pé ogun fẹ́ ṣẹlẹ̀ by 2023, 2023, pé òun notice, òun rí traces sí pé ogun fẹ́ ṣẹlẹ̀ ní Nàìjíríà. Àwọn wèrè gbogbo, àwọn wo náà kọ̀ sí ogun tó fẹ́ ṣẹlẹ̀ ní Nàìjíríà? Àwọn náà kọ̀ sí ogun tó fẹ́ ṣẹlẹ̀ ní Nàìjíríà? Àwọn bá Nínú àwọn tó pa Abíọ́lá, Abubakar Salam bẹ́ẹ̀ tó ń sọ lẹ́nu jẹ́ mẹ́ta yìí pé òun ọmọ nǹkan kan nípa ikú pé Abíọ́lá sick ló fi kú sínú ẹ̀wọ̀n. Ẹni orí ẹ̀ ti dàrú. You are crazy. Ó ń jẹ́ kó yá pé ṣé ẹ̀gbọ́n tajú tí Abubakar sọ tó ṣe ẹ̀yọ́ ìlànà pé Abíọ́lá o ó sì for the first instance, kí ló dé wọ́n sọ fún wa pé tí ìlọ́pàá Abíọ́lá? Kí ló dé tẹ́ ẹ sọ pé tí ìlọ́pàá Abíọ́lá? Kí ló dé ẹ sọ pé tí ẹni Abíọ́lá sick ló fi kú sínú ẹ̀wọ̀n? Nígbà tó ọmọ ọlọ́mọ sick, nígbà tí ọmọ ọlọ́mọ sick tó jẹ́ bàbá oníbàbá, tó jẹ́ family àwọn kan, nígbà tó sick sínú kíni, kí ló dé tẹ́ ẹ gbé lọ sí hospital tẹ́ ẹ fi jẹ́ kó kú síbẹ̀? Ẹ wá sọ pé kó ẹ pa ọmọ ọlọ́mọ síbẹ̀ tán, ẹ wá ọwọ́ ẹ̀sẹ̀ jáde nísìnyí pé ó kú síbẹ̀, ó sick sínú ẹ nínú ẹ̀wọ̀n ló fi kú síbẹ̀. Sọ̀rọ̀ nìyẹn, sọ̀rọ̀ nìyẹn. That stupid old man tí ń sọ sọ̀rọ̀ ní sọjá yìí lẹ́nu yẹn. Òun lọ́wọ́ jáde ní ọwọ́ jáde lẹ́nu, ogun fẹ́ ṣẹlẹ̀ ní Nàìjíríà, òun sunkún, ẹkún gbọ̀n kó kógun bá ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ogun tó ti wà lẹ́yìn ẹsẹ̀ yín already, ogun tẹ́ ẹ ti fọwọ́ ara yín pè already, ogun tẹ́ ẹ ti fọwọ́ ara yín pè already. General Abubakar Abdulsalam, gbogbo yín lẹ́wọ̀ ẹ ti kọ̀wé ìtàn pé ilẹ̀ bá orílẹ̀-èdè yìí jẹ́, àfi kẹ́ ẹ tó ṣe bẹ́ẹ̀ sì tó ṣe. It's too late for you to láti tó ṣe. Àwọn kan tẹ́ ẹ pè fún restructuring, àwọn kan ń pè fún ìrí èèyàn mẹ́ta ní bẹ́ẹ̀lẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ tá wà yìí, lọ́wọ́lọ́wọ́ tá wà lákòókò tá wà yìí, ìrí èèyàn mẹ́ta ní ń bẹ nílẹ̀ Yorùbá. Ìran àkọ́kọ́, àwọn ìran kan ń pè fún wọn Nàìjíríà, àwọn yẹn lọ́lọ́pọlọ kúkú, àwọn lọ́pọlọ wọn kú jùlọ, àwọn lọ́pọlọ wọn kú jùlọ. Kéèyàn lajú kalẹ̀ kó ní gbogbo tí ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè yìí, kó sì tó máa pè fún wọn Nàìjíríà. Sáyé pẹ́ẹ́rẹ́ yẹn kérésì, sáyé pẹ́ẹ́rẹ́ yẹn ti dàrú, sáyé pẹ́ẹ́rẹ́ yẹn ti dàrú. Ọ̀fọ́ lójú òdí létí, ó ń lọ káàkiri orí gbogbo tí ń ṣẹlẹ̀ kọ̀rọ̀kọ́ndú orílẹ̀-èdè yìí. Kéèyàn kan tó wá jáde kó tó wá gbé plákáàdì kiri lẹ́yìn olóṣèlú, wà láì irú ẹni ẹ ti orí ibú rẹ̀ ti gáyàtà. Ìran àkọ́kọ́ èèyàn nìyẹn o tí ń bẹ nílẹ̀ Yorùbá tá a wà lẹ́nìí. Ìran èèyàn kejì, òun náà ni àwọn tí ń pè fún restructuring. Mo rí bàbá wa kan tí ń pè fún restructuring. Mo nígbàgbọ́ pé mi ń lè bú wọn torí pé wọ́n ti tọwọ́ wọn bọ̀wé, wọn àgbọ̀dọ̀ sí túbọ̀ ṣe ń ṣe yẹn lọ. Tá bá ṣe jù bẹ́ẹ̀ lọ, inú agolo náà ti máa jẹ́jọ́, wọn á mú wọn sínú agolo. Ṣé kó báyìí náà máa mú wọn because wọ́n ti tọwọ́ wọn bọ̀wé. Níjọ́ ní tí Ọbásanjọ́ fi wọ́n sínú ibi tó fi wọ́n sí wọn, wọ́n tọwọ́ wọn bọ̀wé. So I cannot blame him, mi lè blame wọn torí pé nǹkan ṣẹlẹ̀ sí wọn. Mo fira mi sípò tó ṣẹlẹ̀ sí wọn. Á ti tọwọ́ bọ̀wé. Téèyàn bá dẹ̀ ti sign undertaking, tó bá ti tọwọ́ bọ̀wé, ó lódún tó lè fà pẹ̀lú àwọn ẹni ebú tí wọ́n bá ń ṣe ìjàmbá fún àwọn èèyàn wọn. Wọ́n ti tọwọ́ bọ̀wé, we cannot blame them. Bàbá yẹn ń pè fún restructuring. Àwọn gẹ́gẹ́ mọ̀ pé restructuring yẹn, it can never work, because àwọn tẹ́ ń sọ pé kí àwọn tẹ́ ń pè pé kán pè fún pé kán ṣe restructuring, they are not ready. Wọn are ready láti ṣe restructuring pẹ̀lú yín. So why stressing yourself? Ṣùgbọ́n ó wù yín, ó wù ẹ̀yin náà láti ja ìjà yìí dójú àmì, ṣùgbọ́n okùn ẹsẹ̀ ni okùn ẹsẹ̀ ò jẹ́. Mi ń bá wá sọ fún yín pé instead tẹ́ẹ̀bí máa pè fún restructuring, ẹ bá keep quiet, kẹ́ ẹ dákẹ́, tàbí kẹ́ ẹ lọ bọ́ sí abẹ́ àwọn tí wọ́n ṣe kíni, tí wọ́n ń pè fún self determination, because ẹ̀yin náà mọ̀, ẹ mọ̀ pàtàkì self determination náà o. Ẹ mọ̀ jẹ́ kì í kò yẹ ká ṣẹ̀ṣẹ̀ máa nà yín. Ẹ mọ̀ pàtàkì self determination, ẹ mọ̀ pàtàkì self determination. Ìrìn èèyàn kejì nìyẹn o. Náà òun làwọn tí wọ́n ń pè fún restructuring o, and restructuring can never work in this country again. It can never work. It can never work at all, at all, at all, at all in this country. Restructuring, what is restructuring? Wọ́n bi bàbá ìgan léèrè bórí rẹ̀ ṣe kú tó, ó ní, "What is restructuring?" Because kọ̀mọ́ tí ń ṣe mọ́. Bórí bàbá ṣe kú tó, ṣé bàbá nígbà wọn ṣe kò jẹ́ ń bẹ̀rẹ̀ ní bàbá we are talking of bàbá ní, "What is restructuring?" Bórí wọn ṣe kú tó, àwọn kan sọ pé, "What is restructuring?" So ẹ̀yin tó rí yín wá pé Ẹ má tún kún àwọn kan lọ́wọ́ pé lórí restructuring, because these people are not ready, are not ready for restructuring. They are not ready. Wọ́n fi tí wọ́n fẹ́ náà ni pé kí wàhálà ó ṣẹlẹ̀. Àwọn ọ̀dẹ̀ fẹ́ kí wàhálà ó ṣẹlẹ̀ la fi ń pè pé kí wọ́n jẹ́ kóníkálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Sẹ́fínì. Allow each tribe to go on their own. Allow Yoruba to go. Allow Igbo to go. Allow Hausa to be on their own. That is just it. Kò sí wàhálà mẹ́ o, wàláhì kò sí wàhálà nínú tá à ń pè tá à ń bèrè yìí. Simple as ABC fún torí Abubakar Salam, tí bàbá yẹn bá mọ tó ń ṣe, tí bàbá yẹn tó bá mọ tó ń ṣe, ìtọ́ yẹ kó ṣe kí sẹ́kọ̀ndì ní lọ́yẹ kó máa sun kiri, wá sun kún kiri bí egbére. Èmi mo ní ìdí omi ojú o, mo ní ìdí omi ojú. Ó ní àtúntà tá a máa fi rú omi ojú yín, tá a máa fi fọ̀ èyí ọ̀bànújẹ́ yẹn. A ní ìdí omi ojú. Kì í ṣe ẹkún, kì í ṣe ẹ̀sìn láwọn abẹ́lẹ́wọ̀ a máa sunkún kiri bí egbére. Tẹ́mọ̀ wá sọ pé ogun fẹ́ wọ Nàìjíríà, ogun fẹ́ lógun tó yẹ pé yín náà lẹ́kọ̀ọ́sì ẹ̀, ogun tó yẹ pé yín náà lẹ́kọ̀ọ́sì ẹ̀. Advice ìdí mo rò, ẹni orí rẹ̀ bá pé láàkó tá a wà yìí, kó fún bàbá tí ń bẹ níbẹ̀ yìí, kó fún wọn ní ìmọ̀ràn, torí pé ẹ wò all over the Africans, ẹ wo báwọn àwọn ìjọba, àwọn alágbádá, àwọn sọ́jà tí ń gbàjọba kiri all over the Africans, all over the Africans. Ẹ wo báwọn àwọn military bí wọ́n ṣe ń gba ìjọba lọ́wọ́ àwọn alágbádá. And this country we are now, we are calling ourselves giant of Africa. Níbo lẹ giant sí o? You are giant in corruption, you are giant in vandalism, you are giant in you are so you are giant in corruption, you are giant in what? In corruption. You are giant in oppressing people. Giant yín nìyẹn. Ẹ wo bí wọ́n ṣe ń gbàjọba káàkiri, ẹ wo bí wọ́n ṣe ń gbàjọba káàkiri all over the Africa, táwọn military tí wọ́n ń gba ìjọba káàkiri. Gẹ́gẹ́ bí ẹni orí ẹ̀ pé ìmọ̀ràn tí mo rò pọ́ yẹ kẹ́ ẹ fún bàbá yìí, kì í sẹ́kún dèdè lẹ́mọ̀ wá sí kiri, kì í sàwá lẹ́mọ̀ fi ẹkún trick. Ìmọ̀ràn tó yẹ kẹ́ ẹ gba bàbá yìí ni pé ẹ fi àwọn èèyàn yìí sílẹ̀. Leave these people, let them go on their own, let them go on their own. Ìmọ̀ràn tí mo lérò pé ó yẹ kí General Abdulsalam Abubakar kó gba àwọn èèyàn nìyẹn. Kò sí ẹ̀dá kan kí áńgẹ́lì ó sọ̀ lókè kó lóun fẹ́ wá govern, òun fẹ́ wá ṣe adarí ní orílẹ̀-èdè táwa yìí. Wàláhì, ó ti bó gbogbo nǹkan lọ́lọ́run fún kẹwa, gbogbo nǹkan lọ́lọ́run fún kẹwa, ṣùgbọ́n àwọn àgbà àyà tọ́lọ́ yẹ̀ lé wa lórí nǹkan, àwọn ẹni ibú tọ́lọ́ yẹ̀ lé wa lórí nǹkan, wọ́n ti bà nǹkan jẹ́, wọ́n ti bà nǹkan jẹ́ beyond repair, wọ́n ti bà nǹkan jẹ́ beyond repair. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń govern yẹn, they are Muslim and Christian, they are Muslim and Christian. Torí wọn wà pé ni tí wọn ka Kùránì ni, tí wọn ka Báíbù ni. President Buhari is a Muslim, Vice President is a Christian, is a pastor. While President Buhari is an afa, afa ni Buhari. President Muhammadu Buhari tẹ̀ ń wò yẹn, àfáà gidi ni, tó ń mọ Kùránì, tí máa ka Kùránì, tọ́lẹ̀ mọ ìtumọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ náà ni Ọ̀ṣínbàjò, Pastor Ọ̀ṣínbàjò, Pastor Ọ̀ṣínbàjò tó ní church. They are evil people, they are all evil people, they are all evil people. Àwọn abatẹnijẹ́ gbogbo wọn pé they call themselves pastor and they can never do anything for the masses. Àwọn pastor àtàfà ṣe àdéhùn. Buhari is àfà. Buhari is a Muslim, is a Muslim. Buhari knows Al-Quran very well. Buhari knows Al-Quran and interpretation of Al-Quran very well. Why Pastor Osinbajo, he know Bible very well with his interpretation. The Osinbajo is a Christian now, he's a pastor. Why Buhari is afa, is afa. Buhari is afa. Why deceiving ourselves with pastor and afa?
Why deceiving ourselves? Àgbẹ̀ pásítọ̀ síbẹ̀, wọ́n dẹ̀ ṣàdéhùn. Olórí ibú làfáà tó bá ń ṣàdéhùn tí ọ̀ má déhùn sẹ́. Olórí ibú ni pásítọ̀ tí ń ṣàdéhùn tí ọ̀ má déhùn sẹ́. Olórí ibú ni wọ́n. Á ṣe náà fún yín, á ṣe náà fún yín. Àwọn pásítọ̀ àtàfà lọ́jọ́, pásítọ̀ àtàfà ńlá, á ṣe náà fún yín, á fún yín ní employment. Orí yín ti dàrú. Ẹlẹ́fun wa ní employment, ẹlẹ́fun wa ní ẹ̀fún wa ní good road, electricity, stability of electricity, all those things. Èèwọ̀ lẹ́rí ṣe ń bẹ̀. So sọ́dà kí pásítọ̀ máa deceive àwọn èèyàn, sọ́dà kí àáfàá máa deceive àwọn èèyàn, sọ́dà kí mùsùlùmí ó máa deceive àwọn èèyàn, sọ́dà kí Kìrìsìtẹ́nì ó máa deceive àwọn èèyàn. Tí ó bá jẹ́ mùsùlùmí tí mo jẹ́, mi ń bá ní kẹ́ ẹ jẹ́ kí babaláwo kó dé, kí babaláwo kó ṣe wò káwò bí ó ṣe ṣe. Tí ó bá jẹ́ pé bóyá àfẹ́wọ́ Nàìjíríà mọ́, ń bá ní kẹ́ ẹ gbé babaláwo gan sí káwò bí ó ṣe ṣe. Muslim ti ṣe, wọn ṣàṣeyọrí, rádaràdá náà ń ṣe. Mùsùlùmí ti ṣe, wọn ṣàárẹ̀, rádaràdá náà ń ṣe. Orí ibú náà ń ṣe ń bẹ̀, orí ibú náà ń ṣe ń bẹ̀. Kìrìsìtẹ́nì ti ṣe, orí ibú ni wọ́n ń ṣe níbẹ̀. Tí ó bá jẹ́ pé àfẹ́wọ́ Nàìjíríà mọ́, mi ń bá prefer kí n clamor pé ẹ jẹ́ kí n babaláwo náà ṣe, ẹ jẹ́ kí n babaláwo gidi tá a mọ̀ pé ògbóǹtarìgì káwọn bó náà ṣe ṣe, bóyá náà lọ sórí ibú níbẹ̀ ni, bóyá yóò lọ sórí ire níbẹ̀ ni. Ṣùgbọ́n now, a ti fún gbogbo yín trial, a ti fún yín ní trial. Lẹ́yìn ìgbà tá a fún yín ní trial tán, ní tí ń jẹ́ APC, wọ́n rí kíni, wọ́n betray trust àwọn èèyàn. PDP, wọ́n betray trust àwọn èèyàn. Kò séèyàn kankan nù yín tó lè ṣe mọ́. Ẹ má jẹ́ àtàrà wa lórí irọ́. Téèyàn kan bá dé, kódà kángẹ́dẹ́ sọ̀kalẹ̀ lọ́rùn kó ló fẹ́, òun fẹ́ restructure Nàìjíríà, òun fẹ́ tó, òun fẹ́ modify Nàìjíríà, òun fẹ́ tó Nàìjíríà ṣe. Ó ti bó, ó ti bó, ó ti bó. Chọ́ọ̀chì pọ̀, mọ́sáàsì pọ̀, a sì ń ṣàdúrà lójoojúmọ́ fún Nàìjíríà yìí. Kí ló dé tàdúrà? Ṣé àdúrà wa ló jẹ́ kí rice ọmọ wọn sí? Tó jẹ́ pé gbogbo ìgbà ní rice wọn sí, gbogbo ìgbà ní gàrí wọn sí, ẹ sì ń ṣàdúrà lójoojúmọ́. Gbọ́kàn, my brother and sisters, máa dì sí ìfara rẹ pẹ̀lú àdúrà dìdìrín kan. Gbogbo wọn tó bá lóun ṣàdúrà fún Nàìjíríà, fọlọ́n jẹ́ ọ̀dà ọlọ́yẹ, you are just deceiving yourself. Okay, you are just wasting your prayer. Ṣàdúrà lórí ara rẹ, lórí àwọn ọmọ rẹ. Don't waste your prayer on Nigeria again. You want to do prayer, do prayer on Yorùbá nation, Yorùbá self-determination. Màá sọ pọ́lọ̀ wọn gbà yẹn, pọ́lọ̀ wọn gbà yẹn. Ṣùgbọ́n for you to do prayer on one Nigeria, Nigeria yìí, Ọlọ́run dákun wá bá wa ṣe o, Ọlọ́run bá wa tó, ó ti bọ́. You are just deceiving yourself, you are just deceiving yourself. Ọbásanjọ́ gan mọ̀ kò ti bọ́. Ọbásanjọ́ jẹ́ ká mọ̀ pé mistake ni Tinubu ṣe láti gbé Buhari síbi tó wà. Ṣé ẹ̀yin ọ̀gbọ́n ni mistake? Ó mo nígbàgbọ́ pé Tinubu gan regret pé òun gbé Tinubu, òun gbé Buhari sí position yẹn. Tinubu gan is regretting that. Ó ń regret pé òun fa Buhari kalẹ̀ fún position. Òun gan regret yẹ, òun regret yẹ. Tinubu regret yẹ sẹ́. So in short, ìtẹ́mi ń fẹ́ ká sọ ni pé a trust ẹnì kankan, a trust party kankan mọ́. Kò sí party kankan tó jẹ́ party alálùbáríkà lórílẹ̀‐èdè. PDP kì í ṣe party alálùbáríkà. PDP kì í ṣe party alálùbáríkà. Òsì orí ibú party ni, orí ibú party ni PDP. APC, orí ibú ayé party ní APC, orí ibú ayé party ni wọn. Àti ANPP àti kíníkan NCNC, olórí ibú gbogbo wọn, olórí ibú wọn á kàn kórí ibú wọn wá ni, wọn á kàn kórí ibú wọn wá ni. Gbogbo party tí ń bẹ lórílẹ̀‐èdè, olórí ibú gbogbo wọn o, olórí ibú gbogbo wọn. Àìsí èèyàn dáadáa. They are not for the masses. All the party in this country, they are not for the masses, they are for themselves. All the party in this country, They are not for the masses. I'm saying it again. All the parties in this country, they are not for the masses. They are for themselves. What is the way out? What is the way out? The way out is self-determination. I'm still on it. The way out is self-determination. Is self-determination. Ẹni ọba máa ti ń ṣe, wàláhì, ọ̀dọ́ tó bá máa ti ń ṣe lórílẹ̀‐èdè yìí kò ní máa sáré tẹ̀lé lé olóṣèlú kankan, torí pé àwọn olóṣèlú tó ń sáré tẹ̀lé yẹn, àwọn lọ̀tá rẹ̀, àwọn náà ń dínà ògo rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ mú àjẹ́ àjẹ́ gbogbo ẹ ti sọ gbogbo àwọn arúgbó tó yẹ kíjọba máa tọ́jú lágbolé, ẹ sọ wọ́n dàjẹ́, ẹ sọ wọ́n dàjẹ́. Sáwọn ní àwọn ní òfin ọ ní employment. Sárúgbó lé yín ló máa create employment fún ẹ? Just think deeply now. Think deeply. Arúgbó lé yín so ló máa create employment fún ẹ? Bàbá, o ti sọ orogún ìyá rẹ dàjẹ́, o sọ ẹlòmíì sọ orogún ìyá rẹ dàjẹ́. Ẹ ọtọ gbogbo àwọn arúgbó lé yín dàjẹ́, o ò dágbólé mọ́ torí pé ayé rẹ ta, ayé rẹ bàjẹ́, iṣẹ́ rẹ ọ̀lọ́ dédé. Ṣé sárúgbó lé yín ló gbé tax tó ní lè san tax? Àwọn tax tó máa ba iṣẹ́ rẹ jẹ́, sáwọn arúgbó lé yín náà gbé sínú iṣẹ́ rẹ? Tell me that. Ṣé arúgbó lé yín lọ́wọ́ wo ilé iṣẹ́ tó kọ́sẹ́gbé ọ̀nà alọ́nà ti jẹ́ ọ̀nà ìgbà sí ọ̀fọ̀? Ṣé arúgbó lé yín ló ní kán wá wò? Tí ẹ jẹ́ àrònú náà. A ti sọ gbogbo àwọn ìyá àgbà tó yẹ ká máa tọ́jú, a sọ wọ́n di àjẹ́. Àwọn ìyá àgbà tó yẹ ká máa kó mọ́ra, ká máa jókòó pẹ̀lú wọn, ká máa bá wọn sọ̀rọ̀, àwa ń yàn wọ́n lódì, à ń sá fún wọn, à ń sá fún wọn. Láwọn tó yẹ ká máa tọ́jú, àwa sọ wọ́n dàjẹ́. Ẹni ó ní malaria tó jẹ́ pé hospital tí wọ́n gbé lọ kò tètè rí ìtọ́jú níbẹ̀, ọgbà bẹ̀ lọ, wọ́n ní ìyá arúgbó tí ń bẹ nínú ọ̀dẹ̀ àwọn òun lọ́pàá jẹ. Ẹ̀wọ̀n tí wọ́n sọ ìyá arúgbó, ẹni ẹlẹ́ni tí ò mọ nǹkan kan, ẹni ẹlẹ́ni tí ò mọ nǹkan kan, tí ìyá arúgbó yẹn ló ní kí hospital ọmọ ní equipment. Ẹ dákun, sárúgbó ilé yín, ṣé òun ló ní kí hospital yín tó ń lọ máa ra equipment sí hospital tí wọ́n á fi tọ́jú ẹni tí ó sick, ẹni tó sick tó pa jẹ́ pé àìrí ìtọ́jú ní hospital yẹn ló jẹ́ kó kú, ẹni ó nílò ẹ̀jẹ̀, ẹni tí wọ́n operate lọ́wọ́ tí náà lọ? Sárúgbó ilé yín ló ní kí náà lọ? Sárúgbó ilé yín ló ní kí stability, electricity stability kọ́mọ̀ sí? Ah ah, let us think deeply. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló jẹ́ pé wọ́n ti tọ̀nù, wọ́n ti fi sọ gbogbo ìdílé di ọ̀tá. Tó o bá débì, àjẹ́; bó o débì, oṣó; bó o débì, àjẹ́. Àwọn àṣọ gbogbo èèyàn dàjẹ́. Ọmọ mi ò ríṣẹ́ lọ, kò ríṣẹ́ o. Ọwá ló ń sun ọlọ takú sórí òkè, lọ takú síjọba lọ́rùn dédé ní òpònú, ọlọ takú sórí òkè, ó lọ gbàdúrà, lọ sọ mọ́jọba lẹ́sẹ̀, lọ kógun bá wọn. Àwọn náà create employment ní abroad. Èèyàn mélòó ní ẹ lọ káàkiri Canada, Australia, London, ẹ lọ káàkiri. Mélòó mélòó bàbá ní lọ sórí òkè ní lọ gbàdúrà, ọlọ́jọ́ màmí oríṣẹ́, ọlọ́jọ́ màmí oríṣẹ́? That is mentality, African mentality lélẹ́yìí. This is African mentality. Èèyàn ọlọ́jọ́ màmí oríṣẹ́ o, iṣẹ́ alálùbáríkà, iṣẹ́ kékeré kan, iṣẹ́ àdúrà ń bẹ. A máa fi àdúrà ran ìgbésí ayé wa lọ́wọ́, but it's not in that way. It's not in that way. Ẹ jẹ́ ká bá wa sọ̀rọ̀ òdodo ọ̀rọ̀ láàyè òdodo bá yọ, ẹ jẹ́ ká bára wa sọ. Sárúgbó ilé yín lọ́ máa create employment fáwọn àwọn ọmọ rẹ ni. Àní population ń pọ̀ lójoojúmọ́, ojoojúmọ́ là ń bímọ sí, ilé iṣẹ́ sì ń kú lójoojúmọ́. Sọ fún mi, ọdún tá a lò lọ, 2022 àbí 2021 tá a lò lọ, mélòó ilé iṣẹ́ mélòó níjọba ni wọ́n dá kalẹ̀? Ilé iṣẹ́ mélòó níjọba dá kalẹ̀? Ọmọ iye ọmọ tá a bí, iye ọmọ tó ní kálukú bí lọ́dún tó lọ ni. Ọmọ iye èèyàn tó bímọ nínú lágbólé lọ́dún tó lọ ni. Ọdún mìíràn ló ti wà ń bẹ̀ yìí. For the good 7 years níjọba tá à ń lò lọ́wọ́lọ́wọ́ yìí, for the good 7 years tí wọ́n fi ń ṣèjọba wọn bọ̀, ẹ dákun, iléeṣẹ́ mélòó ni wọ́n kọ́ fún mẹ̀kúnnù? Iléeṣẹ́ mélòó ni wọ́n kọ́ ní tẹ̀nà wọn for the good 7 years? Ẹbí ẹjẹ́ bá wa sọ tọrọ náà. Ẹ má Mú arúgbó lé yín, ẹ má mú lájẹ. Má sọ gbogbo àwọn arúgbó lé yín tó ṣe dandan àjẹ́ torí pé òrìṣẹ́ yọyọ tètè lọ́ máa bá kọ́ lọ́ máa bẹ̀bẹ̀ lọ́dọ̀ wọn. Wọn kì í sọ̀tá rẹ̀, arúgbó lé yín kì í sọ̀tá rẹ̀. Àwọn gan retí ikú wọn kó oríṣẹ́ kọ́ wa máa fún ọ lóúnjẹ. Àwọn gan retí kó oríṣẹ́ kọ́ wa máa fún ọ lówó, kọ́ máa ránjẹ fún ọ lóṣooṣù, kọ́ máa raṣọ fún ọ lóṣooṣù. Ó wá sarúgbó lé yín dọ̀tá. Àwọn ẹni tó wá ń fún ọ lépè, ayé ẹ̀ tó wá ń ta sí ẹ́, ó wá sarúgbó lé yín dọ̀tá. Tẹ̀nà APC tẹ̀nà láti gba tí President Buhari ti wà níbẹ̀, ẹ dákun, ilé iṣẹ́ mélòó ni wọ́n ti kọ́? Ilé iṣẹ́ mélòó ni wọ́n ti kọ́? Tẹ̀nà òun yìí, àyìnmọye ilé iṣẹ́ ló ti collapse. Àyìnmọye àwọn foreign company táwọn ilé iṣẹ́ táwọn òyìnbó gbé wá, nígbà tí wọ́n rí owó finance mọ́, wọ́n ti lọ Ghana. Àwọn méjì relocate lọ Ghana, àwọn méjì relocate lọ sí Dubai, àwọn méjì relocate lọ sí South Africa. Kàkà kí iléeṣẹ́ òfin máa pọ̀ sí, àkọ́kọ́, àwọn gẹ́gẹ́ òrí iléeṣẹ́ kọ́ o fún mẹ̀kúnnù o, wọn àrí iléeṣẹ́ kọ́ o fún àwọn school leavers o, wọn àrí iléeṣẹ́ kọ́ o fún àwọn graduates tí wọ́n ń jáde lọ́dọọdún. Ojoojúmọ́ ni university ń produce graduate, ojoojúmọ́ ni polytechnic ní produce graduate. Ẹ dákun, ọ̀pọ̀lọpọ̀ wá lọ, wọ́n wá lọ sọ gbogbo arúgbó inú ilé, wọ́n sọ wọ́n di àjẹ́. Ó ní òjẹ́ kọ́ màmí oríṣẹ́ ọlọ́tọ́ màá rẹ bá fẹ́ iṣẹ́, ilé iṣẹ́ mélòó ní ilé iṣẹ́ wo lọ́mọ rẹ ti ṣiṣẹ́? Company wo? Kó o tó lè pe arúgbó ilé yín lájẹ́, there must be a numerous company. Ilé iṣẹ́ máa pọ̀ tán ní ìdí òṣìṣẹ́. Tọ́mọ rẹ, ọmọ rẹ wá ń débẹ̀, wọn àwa gbà á. Má ṣe ń ṣe interview fọmọ rẹ, bẹ́ẹ̀ ni wọ́n sọ pé bẹ́ẹ̀ ni ó ń rí ìjákulẹ̀. Ìyẹn ló tó ní ìdí àdúrà. For the first instance, kò tiẹ̀ sí ilé iṣẹ́ tọmọ rẹ ọ̀nà tó ti lọ sí interview. Kò sí ilé iṣẹ́ kankan tọmọ rẹ ọ̀nà tó ti lọ sí interview. Wọ́n ìtẹ́ wá sọ àwọn arúgbó, gbogbo àwọn arúgbó di àjẹ́. Ìdìrín Abubakar Abdulsalam yẹn wá ń sọ̀rọ̀ dandan jáde, wọ́n sọ̀rọ̀ dandan lá. Ẹ dákun, ẹ jẹ́ lọ sọ́ra o, ẹ jẹ́ lọ sọ́ra o. Gba àwọn àgbààgbà kan nílẹ̀ Yorùbá, látòrí bàbá wọn Ọbásanjọ́ tó yẹ lórí gbogbo àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó yẹ tá a bá fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa tó àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, a gbọ́dọ̀ bẹ̀rẹ̀. Tá a bá ní sàbòsí, a máa bẹ̀rẹ̀ lórí Ọbásanjọ́ tó ti ó ti ṣe kíni, bàbá ti ṣe ààrẹ nígbà ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, nígbà ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Kí ni Dáúdà wọn dà fún gbogbo tí gbogbo masses? Kí ni Dáúdà wọn dà? Kí ni impact wọn lórí gbogbo mẹ̀kúnnù? Kí ni impact wọn? Gbogbo ilẹ̀ Yorùbá tó wá dìde pé self determination ó ní solution tí tí ń bẹ nílẹ̀ yìí. The structure can never be a solution for this problem. Restructuring, I mean, restructuring can never be a solution for this problem. So General Abubakar Abdulsalam, nígbà tẹ́ ẹ collude, gbogbo yín collude papọ̀, ẹ pa Abíọ́lá tán, ẹ tún wá ń jáde wá ní Abíọ́lá ó sick ní o, ó sick nínú ẹ̀wọ̀n ló jẹ́ kó kú o. Ẹgbẹ́nu burúkú yín sọ̀hún, ẹgbẹ́nu burúkú yín sọ̀hún, ẹgbẹ́nu burúkú yín sọ̀hún, ẹgbẹ́nu burúkú yín sọ̀hún. Ta lẹ fẹ́ máa tàn? Ta lẹ fẹ́? Are we a kid? Ní táwọn afẹ́ sọ fún mi pé ọmọdé yẹn tó tún ti wà láyé, ó tún ti wà lákàtà ayé tí àwọn àgbààgbà kan ọ̀bá máa pọ̀jù sí àwọn ni kí àwọn ó ṣe kíni bá tiẹ̀ ṣe kíni náà, á lé ẹlẹ́yọ̀rọ̀ lọ, a máa lé ẹlẹ́yọ̀rọ̀ lọ ká tó fàbọ̀ fàdìẹ. Táwọn àgbààgbà kan ọ̀bá mọ ojúṣe wọn, táwọn bá mọ ojúṣe wọn, bí ọba kan jáde ń jò ní ọba Èkó, ó lóun ṣetán láti mẹ́sàn gbogbo àwọn tó ń pín owó fún ó, nítorí pé owó ẹ̀mí Abíọ́lá ọwọ́ ló dé sí, ọlọ́wọ́ ló dé sí.
Ọlọ́wọ́ ló dé sí. Òun sì mọ àwọn tó ń pín fún ilẹ̀ Yorùbá. Ẹ̀yẹ wá jáde, wá jáde, wá ń sọ fún wa pé Abíọ́lá ó sick ló fi kú, ó sick ló fi kú. Orí ẹ má jẹ́ kọ́lọ́wọ́ bínú sí o, Ọlọ́wọ́ sì bínú sí ṣe pé Ọlọ́run padà máa bínú sí. Ẹ pèrè ayé ní mùsùlùmí, ẹ wà máa fi mùsùlùmí bójú, ẹ máa gbé abẹ́ Islam sábúrú sí àwọn èèyàn. Ṣé bọ́lọ́run ṣe kọ́ wa nìyẹn? Ṣé tọ́lọ́run fẹ́ ká ṣe ní Àlùkùránì nìyẹn? Ṣé tọ́lọ́run fẹ́ ká ṣe nìyẹn? Ẹ gọ sábẹ́ ẹ̀sìn. Ọ̀ṣínbàjò náà, Ọ̀ṣínbàjò, wọ́n fi ti Muhammadu Buhari, wọ́n fi ti Muhammadu Buhari pé à pásítọ̀ ni, yóò ní bẹ̀rù Ọlọ́run, yóò lè ṣe dáadáa. Ó wá ń pẹlẹ nǹkan kiri ayé, wá rìn bí adìẹ tó tútù mú kiri ayé. Wọ́n rìn bí adìẹ tó tútù mú kiri ayé, wọ́n rìn lẹ́gbẹ̀ẹ́gbẹ́ gànà. Ó rìn lẹ́gbẹ̀ẹ́gbẹ́ gànà, ó rìn lẹ́gbẹ̀ẹ́gbẹ́ gànà. Ìkan náà jọ ní gbogbo wọn. Ìkan náà jọ ní gbogbo wọn. N tó lè yọ wá, tó lè yọ wá, tó lè jẹ́ kí àlàáfíà ó jọba, tó lè já kárí oore tọ́lọ́run ọba ṣe fún wa, oore tọ́lọ́run ọba ṣe sílẹ̀ Yorùbá, n tó lè jẹ́ kó oore yẹn ó yọ, òun náà ní pé kíni, tí ẹ̀yà kọ̀ọ̀kan bá dúró lọ́tọ̀ọ̀tọ̀, ìgbà yẹn láwà rí àwọ̀, láwà rí pé ah, Ọlọ́run ọba, God is great, Ọlọ́run ọba ṣoore fún, ó ṣoore fún ilẹ̀ Yorùbá. Ìgbà yẹn láwà pé Ọlọ́run bá ṣe kíni, ó ṣe oore tí kìí ṣe oore kékeré, tí kìí ṣe oore kékeré. Adìẹ ńlá àgùn náà, adìẹ ńlá àgùn. We have so many resources in Yorùbá land. We have so many resources. Bó jẹ́ ìpá àwọn olè burúkú yìí, wọ́n ti fẹ́ẹ̀ di gbogbo ẹ̀wà tán. Àwọn olè burúkú yìí, gbogbo resources yẹn, wọ́n ti fẹ́ẹ̀ di gbogbo ẹ̀wà. They are using government power láti ja mẹ̀kúnnù lólè. Gbogbo ń tá a gbójúlé yẹn, gbogbo àwọn tẹ́wọ̀n wò yẹn, wọ́n because they are in power, they are in power. Wọ́n ti fẹ́ẹ̀ wá gbogbo ẹ̀ lọ́tán. Wọ́n ti fẹ́ẹ̀ di gbogbo ẹ̀ lọ́tán. Wọ́n ti fẹ́ẹ̀ di gbogbo ẹ̀ lọ́tán. Gbogbo àwọn ọ̀dọ́, gbogbo àwọn ọ̀dọ́ pátá ni mo ní bá sọ̀rọ̀. Ẹ jẹ́ ajẹ́ kórí ó pé gbogbo ọ̀dọ́ pátá, ẹ jẹ́ kó. I'm not for any political party. I'm not for any political party. I'm for self-determination. Kò sí political party kankan tó jẹ́ political party re tó máa ṣe mẹ̀kúnnù. Kò sí party wo ló fẹ́ ṣe mẹ̀kúnnù láǹfààní with this our situation? Party wo? Just mention, ẹ mention party wo ló fẹ́ ṣe mẹ̀kúnnù láǹfààní? Party wo ló fẹ́ ṣe mẹ̀kúnnù láǹfààní? Sáwọn olè gbogbo tán ti kóra wọn, tán ti pínra wọn, wọ́n pínra wọn sí different parties. Àwọn olè gbogbo, àwọn olè gbogbo, àwọn aláwọn tán ń gé pọ̀, àwọn tán ń gé apá pọ̀, àwọn onírà, àwọn onírà, àwọn onírà, àwọn onírà. So ṣé ẹ rí ibi tí nǹkan ti wọ́ wá pọ̀ díẹ̀ la lè blame àwọn ọmọ yẹn mọ́, àwọn ọmọ tó lọ gé orí yẹn, díẹ̀ la blame wọn mọ́. Ibi tí nǹkan ti wọ́ wá pọ̀, ibi tí nǹkan nísìnyí, kò ní kálukú ṣe kíni, kó mójútó ọmọ rẹ̀ dáadáa, kó ní kálukú ṣe ká mójútó ọmọ wọn dáadáa, because àwọn ọmọ kéékèèké lórílẹ̀‐èdè táwa yìí nowadays, wọ́n ti rí ritual bí tó yẹ pé bíi pé kò sí nǹkan kan mí tẹ̀lé sí lórílẹ̀‐èdè táyà fi lè make ẹ̀dùkẹ́ sí oògùn owó lọ. Àwọn ọ̀nà kọ̀ọ̀sì ẹ̀. Wọ́n ti rí gbogbo àwọn kéékèèké yẹn, gbogbo àwọn tó ń ti yahoo kiri yẹn, wọ́n ti rí pé kò sí nǹkan kan téèyàn kankan sí lórílẹ̀‐èdè yìí. Tó o bá jalè, o gbọ́dọ̀ sògùn owó. Tó o bá sògùn owó, o gbọ́dọ̀ ṣe kíni, o gbọ́dọ̀ scam èèyàn, kọ́ ọ bá tẹ̀yàn kan jẹ́ kíta yẹ tó dáa. Wọ́n ti rí bẹ́ẹ̀. Àwọn òun náà wá fà á? Àwọn òun náà fà á? Òbí gbọ́dọ̀ mójútó ọmọ lóòótọ́ o, ṣùgbọ́n ṣé ẹ ti gbàgbé society influence ni? Ṣé ẹ ti gbàgbé society influence? Society influence. Ṣé tá a bá mójútó ọmọ wa, ṣé alágbára àti kó wọn kúrò ní Nàìjíríà? Ṣé gbogbo ẹ̀rọ alágbára àti kó ọmọ ẹ̀ kúrò ní Nàìjíríà?
Kò sí bó ṣe lè bójútó ọmọ rẹ tó. Sí wọn náà lọ́ọ́ máa kọ́ níwèé? Sí wọn lọ́ọ́ máa kọ́ ọmọ rẹ níwèé? Ìwọ lọ́ọ́ máa kọ́ ní kéwú? Sí ìwọ náà lọ́ọ́ kọ́ ní sí ọwọ́? Ọmọ rí òní kú lábẹ́ ẹ lọ síbòmí. That is society influence. That is society. Kò sí bó ṣe lè bójútó ọmọ rẹ tó lórílẹ̀ èdè táwa yìí. Ọmọ rí àwọn ẹgbẹ́ ẹ̀ tán máa máa oppress ẹ̀ with ritual money, with scam money, with embezzlement money. Owó táwọn bàbá àwọn kan jí, owó tí àwọn bàbá àwọn kan jí. Àwọn kan bẹ̀rẹ̀ pé olóṣèlú bàbá wọn, bí bàbá wọn ṣe ń jí owó làwọn ọmọ yẹn ń ná nígboro, náà ń ná nígboro. Àwọn ọmọ yẹn náà, with their mentality, wọ́n ti wò pé, ah, bàbá àtàwọn kò sòṣèlú débi pé kó rí owó jí. So ọ̀nà wo làwọn náà lè gbà táwọn ò fi máa rí owó ná bí àwọn ọ̀rẹ́ àwọn ìṣe ná owó? So they will go for ritual. They will go for ritual because wọ́n dẹ̀ mọ̀ pé kò sí èèyàn kankan. Ìyá aláta wo ló kó lọlé rẹ̀? Ìyá aláta wo ló kó lọlé rẹ̀? Tọ́tatatata àtijọ́ nìyẹn ń ṣẹlẹ̀. Ìyá onírúwò ló kó lọlé rẹ̀? Àtijọ́ nìyẹn ń ṣẹlẹ̀. Wọ́n ti rí pé kọ̀sẹ́ tó lè ṣe business débi pé wọ́n àtúpọ̀ fẹ́ kólé tàbọ̀ fẹ́ ralẹ̀ tàbọ̀ fẹ́ ra ọkọ̀ lórílẹ̀‐èdè táwa yìí, àfikún is either you go for ritual or you go for scam or you do 419 or you embezzle money, you embezzle government money. Ẹ̀rọ ọmọ yẹn ni sẹ́ẹ̀rí wọn kéékèèké ni? Sẹ́ẹ̀rọ ọmọ kéékèèké? Ẹ̀rọ ọjọ́ orí wọn ni? Ọjọ́ orí ọmọ yẹn kéré ju. Ṣùgbọ́n society influence, how can we eradicate that bad influence with our children? Báwo la ṣe fẹ́ eradicate irú influence yẹn? It's on our government, it's on our leaders. Sáwọn bad leaders ta ní tó yẹ pé àwọn gẹ́gẹ́ náà oppress, náà fowó oppress àwọn ọmọ kiri, tó jẹ́ pé gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ sí wa lórí àwọn ọmọ wa, tó jẹ́ pé àwọn náà dàbọ̀ wá lọ́rùn, àwọn náà sàwọn ọmọ wa dọmọ lọ́mọ. Gbogbo àwọn ọmọ wa tán di olóṣó, ọmọ ń lọ, ó lọ jó ní òòhò. Àwọn wo lọmọ? Gbogbo ọmọ wa tí ń jó ní òòhò fún wọn ní club, àwọn wo náà kọ̀ sí ẹ̀ sí? Báwọn náà náà pé àwọn ọmọ wa pé kí wọ́n máa jó fún àwọn ní club ní ìhòòhò, àbí? Wọ́n wà pọ̀ l'Àbújá, wọ́n ń bẹ lẹ́kọ̀ọ́. Wọ́n á ní kí ọmọbìnrin ọmọ ọlọ́mọ kó wá máa jó fún àwọn ní ìhòòhò. Wọ́n á dẹ̀ máa sanwó ńláńlá fún wọn, wọ́n á máa ra ọkọ̀ ńláńlá fún wọn. Ṣé báwọn olórí ibú wọn wọ̀nyí ni? Ọmọ tó lọ jó ní ìhòòhò tán fún ní 500,000, kò ní rí níṣẹ́ business wo ló fẹ́ ṣe tó fẹ́ rí gain ní 500,000? That is society influence. Irú ọmọ tó lọ jó ní òwò yẹn, tó bá introduce ọ̀rẹ́ rẹ̀, ọlọ́mọdé àbímọ bú. Tírú ọmọ ẹnìkan bá lọ pàdé irú ọmọ yẹn, tó wá pé irú business wo ni wọ́n ṣe yìí, wọ́n ká lọ wá lọ síbi tí wàá ti rówó, tọ́mọ rẹ bá fi tẹ̀lé lọ, torí iye tó gbà wọ́n náà, ọmọ rẹ máa jó o. That is society influence. Ọlọ́run má sọ ọmọ wa lọ́mọkọ́mọ, má yẹ kọ́ ọmọ wa bá rú àwọn èèyàn burúkú báyẹn parí. Ṣùgbọ́n I'm talking with my experience and I'm talking with what is happening in this country. Ìwọ̀n abala gbọ́dọ̀ blame àwọn ọmọ ẹ̀ mọ́. Ẹja ẹmọ́jà àtàrà wa. A sọ tasara bọ́ sára, a máa sọ tí a sára fún asára. Bad leaders lọ́kọ̀ sí gbogbo tí ń ṣẹlẹ̀ yìí. Bẹ́ẹ̀ lọ pa àwọn ọmọ yẹn, bẹ́ẹ̀ pa wọ́n, àwọn mi ò tún ṣe bẹ́ẹ̀. Òdodo ọ̀rọ̀ ni. Bẹ́ẹ̀ pa àwọn ọmọ yẹn, àwọn mi ò tún ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ pa wọ́n, àwọn míì tọ́wọ́ tún ṣe bẹ́ẹ̀. Ṣe mọ́nà sọ́ọ̀tún máa wọn mìíràn ní bá bí recently, àwọn tán gé orí ọmọ tuntun, àwọn tán tán pẹ́ sáà ojoojúmọ́ làwọn náà mú àwọn èèyàn ẹ̀ ìtọ́ ẹ̀gbọ́n gan lọ́pọ̀ jù. Bẹ́ẹ̀ pa àwọn ọmọ yẹn, àwọn ọmọ mi ò ṣe bẹ́ẹ̀. Pípa àwọn ọmọ yẹn kò ní kíkiri, kò ní kírun nǹkan báyìí ó dínkù, kò ní kó dínkù. The only solution tí problem yẹn fi lè dínkù, ó náà ni pé we need a good leader in this country. We need a good leader, and there won't be any good leader for this country called Nigeria unless we have our own self-determination. There won't be any good leader in this country called Nigeria unless we have our own self Determination. Wọ́n mọ bá ṣe máa fìyà jẹ tó bá fẹ́ fìyà jẹ. Wọ́n mọ̀ tí wọ́n bá fẹ́ fìyà jẹ, wàláhì wọ́n mọ bá ṣe fìyà jẹ. Gbogbo tó lé kankankankan yìí, tá bá fẹ́ kọ́ dẹrùn láàrin ọ̀sẹ̀ kan sísìn, gbogbo nǹkan máa dẹrùn, system máa padà sí position tó yẹ kó wà, tí rice máa padà sáàyè ẹ̀. Ṣùgbọ́n wọ́n ní target, wọ́n dẹ̀ mọ reason tán fi ń ṣe. Wọ́n fẹ́ kémi àti ẹ, wọ́n fẹ́ ká kúrò ní position gate man, wọ́n fẹ́ kémi àti ẹ, wọ́n fẹ́ ká kúrò ní position agbálẹ̀, wọ́n fẹ́ kémi àti ẹ, wọ́n fẹ́ ká kúrò ní position gardener, wọ́n fẹ́ kémi àti ẹ, wọ́n fẹ́ ká kúrò ní position messenger, wọ́n fẹ́ ká kúrò ńbẹ̀. Reason yẹn náà fi ṣe gbogbo nǹkan yẹn o. Wọ́n fẹ́ equality yẹn, wọ́n fẹ́ equality yẹn, wọ́n fẹ́ rárá. Equality yẹn wọ́n fẹ́. Kẹjọ wa máa jẹ níbì kan náà, kẹjọ wa máa ra omi níbì kan náà, wọ́n fẹ́. Èyí tí wọ́n fẹ́ ni pé ilé oúnjẹ mẹ̀kúnnù ó gbọ́dọ̀ yàtọ̀ sí ilé oúnjẹ olówó. Èyí tí wọ́n fẹ́ nìyẹn tí gbogbo nǹkan fi rí báyìí o. Ibi tí mẹ̀kúnnù ó máa sùn ó gbọ́dọ̀ yàtọ̀ sí ibi tí olówó gbọ́dọ̀ máa sùn. Èyí tán fẹ́ nìyẹn tí gbogbo nǹkan fi burú báyìí o. Oúnjẹ tí mẹ̀kúnnù gbọ́dọ̀ máa jẹ ó gbọ́dọ̀ yàtọ̀ sí oúnjẹ tó lówó ó máa jẹ. Aṣọ tí mẹ̀kúnnù ó máa wọ̀ ó gbọ́dọ̀ yàtọ̀ sí olówó aṣọ tó lówó ó máa wọ̀. Èyí tí wọ́n fẹ́ nìyẹn tí gbogbo nǹkan tó fi burú báyìí o. Ìwọ̀nba pé ọ̀rọ̀ pé wọ́n ń pààyàn, wọ́n ń pààyàn, wọ́n ń pààyàn, ó wọ́, ó sì burú, ó sì ba ó ń jẹ́ ìbànújẹ́ fún ẹni tó bá jẹ́ èèyàn rẹ̀ tó náà sì bímọ. Ìbànújẹ́ ni fún ẹni tó jẹ́ èèyàn rẹ̀ tó náà bímọ. Ṣùgbọ́n kí ni root, kí ni causes of this hazard? The causes of this hazard, kí ni root ẹ̀, kí ni causes ẹ̀? The causes is bad leaders. The causes, the root of this hazard is bad leaders in this country. Àwọn tán mórí bọ́ níbẹ̀ òun làwọn tí wọ́n ti wà ní ìlú ilẹ̀ òkèèrè, tọ́mọ wọn ti wà pẹ̀lú wọn. Gbogbo àwa tá a wà lórílẹ̀‐èdè yìí, ká mójútó ọmọ wa dáadáa ni o. Tọ́mọ ẹ bá ti lọ bí iṣẹ́ tó lọ máa lọ wo bí iṣẹ́. Tọ́mọ ẹ bá jáde lálẹ́, ọgbọ́dọ̀ tẹ̀lé ibo ló ń lọ. Sọ́wọ́ rọrùn kọ́ ọmọ wọn mọ̀ lọ́rẹ̀ẹ́, bọ́ máa rí ọlọ́rẹ̀ẹ́ nílé, ọmọ alọ́rẹ̀ẹ́ níbi iṣẹ́. Irú ọ̀rẹ́ wo wá lọ́mọ tọmọ rẹ ní lọ́rẹ̀ẹ́? Irú èèyàn wo lọ́mọ tọmọ rẹ ní lọ́rẹ̀ẹ́? Ṣé scammer lọ́mọ rẹ ní lọ́rẹ̀ẹ́? Ṣé ayakìlà lọ́mọ sọmọ bọ̀yá ayakìlà lọ́mọ rẹ ń bá rìn? Ọmọ bọ̀yá ritualist lọ́mọ rẹ ń bá rìn? Ṣebí kan ló kó bá kan nínú àwọn ọmọ méjèèjì. Ìkan ló ní intention pé mo fẹ́ ṣògùn owó, girlfriend wa láti fi ṣe. Ìkan ló instigate ẹnìkejì rẹ̀. Irú ọ̀rẹ́ wo lọmọ rẹ ní? That is society influence. Ẹ kò ní kálukú mójútó ọmọ rẹ o, kò ní bọ́ mójútó ọmọ rẹ jù bẹ́ẹ̀ lọ. Àwùjọ táwọn èèyàn, àwùjọ tó ti bàjẹ́ nǹkan, àwùjọ tí wọ́n ti bàjẹ́ nǹkan, báwo ló ṣe fẹ́ tó ṣe? Báwo ló ṣe fẹ́ tó ṣe? Nínú àwọn tó ń ba àwùjọ wa jẹ́, Abubakar Salam bẹ́ẹ̀. Nínú àwọn tó ń ba àwùjọ wa jẹ́, Olúṣẹ́gun Ọbásanjọ́ bẹ́ẹ̀. Nínú àwọn tó ń ba àwùjọ wa jẹ́, Jonathan bẹ́ẹ̀. Jonathan ó ń bẹ́ẹ̀. Àwọn èèyàn burúkú, àwọn ẹni ebi. Àgbè èèyàn tàbí èèyàn 300,000 a máa gbà wọ́n síṣẹ́ lọ́dọọdún. Buhari ṣàdé rẹ̀ fún wa o. Máa ṣe refinery, máa ṣe refinery láàrin ọdún 4 tí n bá ti débẹ̀. Ó ṣàdé rẹ̀ fún wa o. Ẹni láwọn ẹni bí yẹn. Màá máa gbé èèyàn 300,000 lọ́dọọdún. Ó ṣàdé rẹ̀ fún wa o. Electricity stability, ó ṣàdé rẹ̀ fún wa o. Ilé iṣẹ́ mélòó ni wọ́n ti dálẹ̀ láti gba ọdún tí ń bọ̀ mọ́ ní tẹ̀nà wọn mọ̀ tán, tẹ̀nà wọn á mọ̀ tán lọ́dún tí ń bọ̀. Alimọ́ọ̀mì Yálàfù wàyúlà. Ẹni rẹ onígbàgbọ́ òdodo yóò máa fẹ́ràn àwọn èèyàn rẹ̀ pé kán jẹ́ èèyàn kán soríire. Wàyúlà, àwọn èèyàn rẹ̀ náà máa fẹ́ràn rẹ̀ pé èèyàn adarí aṣáájú dáadáa lẹ́ni yìí, aṣáájú dáadáa lẹ́ni. Wàlá haira fi máa ń láyé aláfù wàlá yúláfù. Kò sóore, kò sóore lára ẹni tó yẹ pé kò fẹ́ràn àwọn èèyàn rẹ̀, àwọn èèyàn rẹ̀ náà fẹ́ràn rẹ̀. Olórí ibú làwọn èèyàn wọ̀nyí, olórí ibú ni ẹ́, ìkà ni wọ́n, ìkà ni wọ́n, wọ́n èsè èèyàn dáadáa, wọ́n èsè èèyàn dáadáa. Mọ̀mọ́ iye bro, mọ̀mọ́ iye bọ̀dá mi tó kàwé tí ò ríṣẹ́ tí ń sẹ́nà ní kiri. Mọ̀mọ́ iye ẹ̀gbọ́n mi tí ń bẹ ní London tí lọ ń sẹ́rú òyìnbó. Ilé lè da kọ́ máa sánná ní lọ síbẹ̀. Torí pé wàháìrù nas àǹfààní lè nas, ẹni ó jẹ́ èèyàn dáadáa tó jẹ́ ẹni tó lóore láàrin ẹ̀dá, òun náà lẹ́ni tí ṣàǹfààní fún àwọn èèyàn. Àǹfààní wo àwọn tẹ́lẹ̀ láǹfààní lára ẹ lọ wọnú ẹbí wọn, olùsìpọ̀ nú ẹbí wọn, gbogbo àwọn tẹ́ ń pè àwọn tẹ́ ń tún ẹbí ṣe, sáwọn náà máa tún orílẹ̀-èdè ṣe. Àwọn tẹ́bí wọn ò jèrè wọn, àwọn táwọn èèyàn wọn ò jèrè wọn, táwọn ẹlẹ́wọ̀n respect wọn kán wá tún orílẹ̀-èdè ṣe. Àwọn táwọn ní nǹkan kan ní tí wọ́n pé nothing in their head, kò sí nǹkan kan lọ́pọlọ wọn, sí nǹkan kan lọ́pọlọ wọn. Kọ́lọ́wọ́n bá ó ṣe dáadáa fún wa, kọ́lọ́wọ́n bá àdánù tó ń bì lẹ́nìí. We continue on Thursday, next Thursday. Ẹ pàdé mi tó wá di the same time on Thursday after 4, tó bá ti di bí abí quarter after 4, láago 4 lọ́jọ́ Àlàmísì, ẹ máa pàdé mi. A máa já wa tán, a máa já wa tán. Ọlọ́run ní fi wálẹ̀ ẹnì kọ̀ọ̀kan. Ẹ jẹ́ àmójútó máa wá o, ká sì ṣe kíni, ká ṣọ́ra pẹ̀lú àwọn wo lọmọ wa máa bá rìn, ilé kí ó tà fọmọ wa sí, ká ṣọ́ra, sùkúù tọmọ wa máa lọ, ká ṣọ́ra, ká dà mójútó àwọn ọmọ wa. Ìwọ tó bá láǹfààní àti kọ́ ọmọ rẹ travel out, ṣé o kó, ṣùgbọ́n ẹ jẹ́ á dúró lórí kíni, self determination. Má gbé placard káàkiri tẹ̀lé olóṣèlú, ìkà ni wọ́n, wọn fẹ́ràn wa. Má gbé placard káàkiri, má tẹ̀lé olóṣèlú kankan, ìkà ni wọ́n, wọn fẹ́ràn rẹ o, wọn fẹ́ràn rẹ o. Wọ́n á lo ògo rẹ mọ́ títí wọn ní o, wọ́n á fi ògo rẹ tún tayé ọmọ wọn tí àtìdílé wọn sí ní o, wọ́n fẹ́ràn rẹ o. Let us stand firmly on Yorùbá self determination. May Allah be with us. May Allah be with you. May Allah be with me. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ma'assalam.